Mo ní báwo ló ṣe yẹ kó rí o tí Nàìjíríà yóò fi dùn ó, tí ó fi dẹrùn fún gbogbo tẹrú tọmọ. Mo ní báwo ló ṣe yẹ kó rí lórí ètò ìdájọ́, ètò ẹ̀kọ́ òǹgàn gbẹ̀yìn nìkan ní ayé kò tọ́ ti.
Mo fẹ́ kẹ́ sọ kí ni wọ́n rí nínú èdè wa tí èdè wa tó fi jọ wọ́n lójú tí kò jọ wá lójú tá a wà níbí.
Nǹkan tí wọ́n rí, wọ́n dẹ̀ mọ nǹkan tó ń fẹ́ fàyọ lọ́jọ́ ọ̀la. Àwa ni ká má sun àsùnpìyè.
Mo ní báwo ló ṣe yẹ kó rí o tí Nàìjíríà yóò fi dùn ó, tí ó fi dẹrùn fún gbogbo tẹrú tọmọ.
Wọ́n mọ ohun tó ń ṣe, wọ́n dẹ̀ mọ nǹkan tó ń fẹ́ fàyọ lọ́jọ́ ọ̀la. Àwa ni ká má sun àsùnpìyè, ká má sun àsùnnára. Tá a bá sùn jù, òyìnbó ló wá máa kọ́ wa ní èdè Yorùbá. Ibi tí wọ́n ń lọ ni pé ṣẹlẹ̀ mọ iyì èdè yín ni. Àwọn kọ̀ọ̀kan tó ń wá sílẹ̀ èèyàn dúdú, ká fi ti Yorùbá ṣàpẹẹrẹ, tó ń wá sílẹ̀ Yorùbá, wọ́n ń gbọ́ ìjìnlẹ̀ ohun ẹnu Ifá.
Ifá
Wọ́n ń gbọ́ nǹkan tí ológun
tó ń sọ,
idán tí ọdẹ tó ń fi ohun ẹnu lásán, agbára tó wà nínú ohun ẹnu tó jẹ́ lára agbára tí ọdẹ ń lò nínú igbó, tí ọ̀nà bá dojúrú, wọ́n rí agbára oríṣiríṣi àti ètò tí a ní tá a fi ń ṣe àkóso ara wa kí àwọn tó dé, àwọn gẹ́gẹ́ bí òyìnbó. Bí wọ́n ṣe wá rí oríṣiríṣi nǹkan yìí, wọ́n dẹ̀ mọ̀ pé gbogbo tiwa la ti ń sọnù tán. Wọ́n mọ iye wọn ò fẹ́ kó parun ni. Òyìnbó kan wá, ó ti pẹ́ ní ọjọ́ ọjọ́ sí, tí alàgbà Yẹmí Ẹlẹ́buìbọn tó mú wá.
Ẹlẹ́bùúbọn
Wọ́n ń pè ní Ulibia. Now màmá yẹn ńgbà tó rí ẹ̀sìn Yorùbá níbi tí ó rinlẹ̀ dé, Ulibia ọmọ Germany ni.
ọmọ Jámánì
Nígbà tí Yẹmí Ẹlẹ́buìbọn ó kàn ó wá pé wọ́n ń pè wá pé à tí wá kọ́ wa ní odù Ifá tuntun. Nígbà tó rí ibi tí Ifá jinlẹ̀ dé, ǹjẹ́ jẹ́ mọ̀ pé obìnrin yẹn ó ń ròyìn, ó ti ṣaláìsí báyìí, ó ti gbà tó délùú ẹ̀ lọ́hùn pé òun máa rí, òun tún rí ìlànà ẹ̀sìn kan nílẹ̀ èèyàn dúdú tó tún yàtọ̀.
ìgbà tó dé ìgbà wípé àṣà Yorùbá.
Kódà bí wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan pẹ̀lú ohun ẹnu lásán tó bá pè báyìí, wọ́n rí oríṣiríṣi nǹkan tí wọ́n fẹ́. Wọ́n tún lè béèrè bí èèyàn ṣe lè béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run.
Ká ṣáà wá sọ wípé ìlànà títí wa tó yẹ káwa mójútó, òun náà bá wa mójútó. Àṣà aláṣà
Wọ́n bá wa mójútó lásán sìn, wọ́n mójútó kí wọ́n bá lè lo àǹfààní tó wà bẹ́ẹ̀ táwọn ò mọ iye ẹ̀ mọ́, kán lè fi nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí jọba lórí oríṣiríṣi nǹkan tí a bá sùn nára jù, wọ́n á wá bẹ̀rẹ̀ sí kọ́ wa ní nǹkan tí a ti gbàgbé tó jẹ́ tiwa tí àwọn bàbá wa mọ̀.
wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa pátápátá. Àmọ́ yẹ ipa yẹn náà ló wá
Torí náà a ò gbọ́dọ̀ sọ àṣà àti èdè wa àti ẹ̀sìn tìbílẹ̀ wa nù.
àṣà wa nù àti èdè wa nù.
Tá a bá sọnù, ẹni tí ò mọ ìjìnlẹ̀, ìwọ̀nba tó bá mọ̀ ń bí ló máa wá fi kọ́ wa. Àwa wá máa wọ aṣọ òyìnbó, a máa wọ kóòtù òyìnbó, a máa sọ èdè òyìnbó, a máa ṣe gbogbo nǹkan bí òyìnbó.
Àwọn máa wọ.
Nǹkan tí a lè ṣe pẹ̀lú tiwa gan, ó lágbára ju tòyìnbó lọ.
Ẹ ṣeun gan ni. Ní ìparí, àsìkò kò bá wa sọ̀rọ̀, ọjọ́ ti lọ. Ní ìparí, ẹ kàn fún wa ní ohun ìmọ̀ràn kan tí a lè ọ̀nà tí a lè gbà láti fi àṣà àti èdè wa kí a fi gbé àwọn ká fi gbé àwọn ọ̀dọ́, ipa tí ó máa kó lára wọn, kí a fi gbé wọn sókè, torí èdè ó nípa tó ń kó, àṣà náà nípa tó ń kẹ́kọ̀ọ́.
Gbé lárugẹ.
Fún wa ní ìmọ̀ràn kan kí a fi kúrò lórí ètò.
Ní ṣókí, a ní láti jẹ́ kí wọ́n mọ̀ pé gbogbo ohun tí ení láti universities, láti ilé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé ìwé mẹ́wàá, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ohun tuntun lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ṣàkíyèsí, yes, bẹ́ẹ̀ ni mo ṣàkíyèsí ńsìn pé wọ́n ti bẹ̀rẹ̀ sí kọ́ àwọn ọmọ kéékèèké nípa ìtàn ilẹ̀ Nàìjíríà àti ẹ̀yà kọ̀ọ̀kan.
Nípa àti kékeré ní ká ti máa kọ́ wọn ní àṣà yẹn àti èdè yẹn.
Ibi tá a ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀ nìyẹn. A gbọ́dọ̀ máa kọ́ wọn ní ilé ìwé wa ìtàn wa, bí a ṣe ń sọmọ lórúkọ, bí a ṣe ń bọ̀wọ̀ fóbìí, bí a ṣe ń gbéyàwó, bí a ṣe ń ṣiṣẹ́ ọdẹ, bí a ṣe ń ṣe oríṣiríṣi nǹkan. Nígbà tí wọ́n bá ti mọ̀ yẹn, tí wọ́n ti ń kọ́ bọ̀ gẹ́gẹ́ bí àṣà, Rọrùn fún wọn láti lè máa wo lára ẹ̀ ṣe àwòkọ́ṣe bọ́n ṣe ń dàgbà bọ̀. Ṣùgbọ́n tí wọ́n bá kọ́ wọn, àti ń sọ àṣà wa nù nìyẹn.
Ẹ ṣeun gan ni.
Ọ̀rọ̀ pọ̀,
Ìmọ̀ràn yẹn ó ṣe kókó gan, ó ṣe ẹyọ kan tẹ́ ẹ dárúkọ yìí gbòógì ni wípé àti kékeré lọmọ kékeré, àti kékeré ká ti máa kọ́ ọmọ wa ní àṣà àti èdè, torí àti kékeré ni èèyàn ti máa ń kọ́ ọmọ èèyàn ní èèyàn ti máa ń pa ẹ̀ka àrókò. Ẹ ṣeun gan ni Uncle Dìbà, dúpẹ́ pé a pè yín, ẹ jí wa lórí ètò yìí. Bá a bá pè yín kí la fẹ́, tá a bá pè yín tẹ́ bá dá lóhùn kí la fẹ́ ṣe, a máa dúpẹ́ lọ́wọ́ yín pa pè yín pẹ̀ jẹ́ wa. Alópè tá a bá tún pè yín ní ọjọ́ mi, ẹ máa dá wa lóhùn.
Àwa.
Ẹ ṣeun gan ni. Ọ̀gbẹ́ni Níbọ̀ ni a ti ń sọ̀rọ̀ lórí àṣà àti èdè látàárọ̀. Báwo ló ṣe jẹ́ kó rí ní abala àṣà? Báwo ló ṣe jẹ́ kó rí ní abala èdè? Wọ́n ti jẹ́ kó yé wa yí pé àti kékeré ni ká ti máa kọ́ ọmọ wa ní àṣà àti èdè. Ní orúkọ gbogbo àwọn tá a jọ ṣiṣẹ́ pọ̀ tó fi dùn tí wọ́n fi kọ́ sí, àwọn tí wọ́n bá mi yà pàràpàrà, Ọ̀gbẹ́ni Abdullah àti olùdarí Ayékòótọ́ TV Mr Abdulrasaq, gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́. Anita àti Zainab àti aláṣẹ àti olùdarí Sweet Catalyst Eye ní gbogbo yín pátápátá ni mo kí ní àjọ ṣètò yìí tí gbọngàn fi kàn sí títí di ìgbà mìíràn tẹ́tù mọ́ orí wa wò bí ìran ní lórí ètò Bó Ṣe Yẹ Kó Rí. Èmi náà lọ́mọ Farouk Ayégbà jẹ́jẹ́. Ẹ má gbàgbé wa láti tẹ̀lé wa lórí gbogbo ẹ̀rọ ayélujára Facebook, Twitter àti YouTube gangan, òun lè ti mọ orí wa wò bí ìran títí di ìgbà mìíràn. Ìpàdé wa wẹ̀wọ̀ bí ọjọ́rọ̀, ó dìgbà.
Mo ní báwo ló ṣe yẹ kó rí o tí Nàìjíríà yóò fi dùn ó, tí ó fi dẹrùn fún gbogbo tẹrú tọmọ. Mo ní báwo ló ṣe yẹ kó rí lórí ètò Dájọ́, ètò ẹ̀kọ́ òǹgàn gbẹ̀yìn nìkan ní Ayékòótọ́ TV ó náà lẹ́tì mọ́ gbọ́.